Tí ì yé mi.
Àìbẹ̀rù Ọlọ́run ni. Téèyàn ò bá níbẹ̀rù Ọlọ́run, tó jẹ́ èèyàn ló bẹ̀rù, ó máa ṣìwàwù. Ṣé mọ̀ pé inú Bíbélì kàǹkà nígbà Fáráò táwọn mọ àwọn ọmọ Ísírẹ́lì lórí ẹrú? Ṣé àwọn ọ̀pá àwọn ọmọ Ísírẹ́lì náà fi ń ṣe slave master wọn? Àwọn ọmọ Ísírẹ́lì ló máa ń supervise àwọn Júù yẹn kan náà ni. Kì í ṣe pé ọmọ Egypt ló supervise wọn. Bó ṣe rí náà nìyẹn. Ṣebí níbí ìta wà yìí fẹ́ pé wọ́n ṣe tó gbogbo nǹkan tó ń ṣe. Àwọn èèyàn wa náà máa lò ó. Wọ́n máa wá wọn mọ́ra ni. Àwọn tó dẹ̀ wá mọ́ra náà kò kó ṣe pé wọ́n kúkú rí nǹkan kan gbà àbọ̀ rí nǹkan kan ṣe. Èyí tó bá gbọ́, èyí tó bá lóun jalè jalè, òun kó owó lọ sí ìlú òyìnbó, òun kó ṣe bó lọ tún fi kó fún wọn ní. Èyí tó bá lòun tó bá lọ wùdúrọ̀ owó yẹn jù, àwọn máa gbé ba, àwọn máa pátá. Ìgbàlẹ̀ máa gbọ́ fún kú kí nípa àrùn kan pa wọ́n. Èèyàn yẹn ti fẹ́ lọ kówó tó jí síbẹ̀ ni o. Wọn ní jókòó. Àìmọye owó, àìmọye owó ní Swiss bank. Ẹ̀ẹ́ tí ò rẹni gbà wọn, àwọn èèyàn á lò ó. Mélòó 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 lẹ fẹ́ kà? Sọ ẹ tó bá ń sọ restructuring létí yín, kan tó ń sọ fún yín pé oko ẹrú òun ló sọ fún yín. Nítorí wọn ò ní gbà wípé ibi tí owó ti ń jáde, ọ̀nà tó owó ti ń jáde, ó kẹ́ ẹ jẹ́ ká tẹ̀ wò báyìí, ẹ jẹ́ àwò báyìí. Nípòkè o, ẹ lọ́la o, President Buhari ní òkè gbogbo oníkálukú state kankan, gbogbo nǹkan tẹ bá rí bẹ̀, oníkálukú kó máa mójútó fúnra rẹ̀. Gbogbo nǹkan ẹ máa mójútó fúnra yín, ọlọ́pàá yín, gbogbo ẹ máa mójútó fúnra yín. Kó sọ bẹ́ẹ̀. Tẹ mọye state tó máa kú?
Wọ́n ti ẹ̀ pọ̀.
Ṣé ẹ mọye state tó yẹ pé kò ní lè, kí ló fẹ́ ṣe? Because free money ti mọ́ wọn lára, wọn ò ní bí wá èyí àwọn náà ní ìdẹ́gbẹ́ wọn ní o. Wọ́n ní dáadáa. Wọn ò rí bí wá. Ọ̀lẹ ò jẹ́ kán wá, greed ò jẹ́ kán wá, ìjẹkújẹ, àjẹjù, àjẹbánu kò jẹ́ kán wá. Tó bá bá sọ pọ́n ṣe irú òfin yẹn lẹ́rìí lọ́sàn wa ní ẹni kálukú kó máa mójútó nǹkan ẹ̀. Ìwọ gba owó ẹ̀ dání, ìwọ gba ilé iṣẹ́ dání, ìwọ gba gbogbo ẹ̀ dání. Mélòó lẹ́rù kọ́ máa lè survive? Mélòó? Ẹ tó wá rí báyìí. Ẹ rí pé kò sọ́nà ń bẹ̀. Kò sọ́nà ń bẹ̀ rárá. Ṣẹ̀dẹ̀ rí kinní kan ni mo fẹ́ kó yé àwọn èèyàn wa. Ṣe rí pé a sọ pé a fẹ́ dá dúró yẹn? Kì í ṣe pé time ni o. Irọ́ o. A ní ìdá ti béèrè lọ́wọ́ anybody o. A ní ìdá ti béèrè o lọ́wọ́ anybody pé ẹ jọ ọkùnrin ìjìnlẹ̀, ẹ jọ ẹ fẹ́ lè fún mi láyè, mo fẹ́ lọ dá dúró. Ẹ kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò ń ṣe é ṣe, kò sí tó jọ bẹ́ẹ̀. Ṣe rí Ọlọ́run ọba tó dá gbogbo ayé àtọ́ tó dá gbogbo ẹ̀, òun ló ti dá bẹ́ẹ̀. Ó ti yọ àwọn Yorùbá báyìí. Ó ti yọ wá sọ́tọ̀. Ó ṣe yọ àwọn ìran míì sọ́tọ̀ sọ́tọ̀. Ó ṣe yọ wọ́n sọ́tọ̀ káàkiri. Fún ọ̀rọ̀ ní àwa Yorùbá. Àwa Yorùbá tá a bá jí ní ọ̀la yìí, wípé ya ní ọ̀la yìí tẹ́ni wá sí gbogbo wa. Bí mo ṣe sọ fún yín pé tí òun wa tó loud tó strong. Tá a bá ní ní ọ̀la yìí, ọ̀la yìí náà lọ́la la máa lọ. Nítorí òfin àgbáyé òun ló sọ bẹ́ẹ̀. A tún bọ̀ lórí yẹn. À ń bọ̀ lórí yẹn. Ẹ bá wo bí ọ̀nà ìrọ̀rùn lóríṣiríṣi tí ò lógún tí ò ní wàhálà ní. Ká máa fi dé ká ti gba òmìnira wa. A ní ìdá àti bèrè lọ́wọ́ anybody náà. Káwọn náà dá wa ni.
Orí ibẹ̀ náà ni mo
Ó fi ethnicity, ó fi èdè yẹn, orílẹ̀-èdè ó fi fún wa. Àwa ni a máa sọ yẹn tó bá yá. So nísìnyí ní tí mo fẹ́ tún sọ fún yín ni pé ẹni tó bá ti ń parọ́ létí yín tó ń sọ restructuring, restructuring, kò lè ṣeé ṣe. Òun mo ṣe fún yín ní small example yìí o. Wípé ṣé òkú ọkọ fẹ́ sọ ní pé òkè tẹ́ bá restructure kó ní káàkiri tó mú resources ẹ̀dá. Àwọn ọ̀gá wọn níta, àwọn ló tẹ̀ wọn kọ́kọ́ náà wọ́n lẹ́gbàá. Wípé irú agreement burúkú wo lẹ lọ ṣe yẹn? Agreement wo kó tẹ̀ kí President Buhari kó announce lẹ́yìn ẹ̀, ó kọ́ announce ni o wípé by next week òun máa sign kankan kí gbogbo everybody kó mú resources ẹ̀dá àti tábà tí máa pa á dànù, ó máa pa á dànù ni.